Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ sì káalẹ́ níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Orúkọ tèmi kò yípadà, Fẹ́mi Akínrímísí ni. Mo sì ń gbóhùn sókè láti olú ilé-iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ sí ìpínlẹ̀ Florida ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ káàbọ̀ sí orí ètò yìí, ètò wa, ètò yín, ètò Yorùbá Autonomy Open Editorial Monologue, èyí tí mo mú wá sí etí ìgbọ́ yín ní wákàtí tí a wà nínú ẹ̀. Ohun tí ọ̀rọ̀ mi dá lé lórí ni ọ̀rọ̀ àwọn tí a mọ̀ sí PHCN, tí a sì tún ń pè ní NEPA. Ohun tí mo sì fẹ́ fẹnubà ni wípé àṣà tí kò bọ́ sí, tí kò bójúmu, ìwà olè tí àwọn òṣìṣẹ́ NEPA àti PHCN tá ń hù, pàápàá jùlọ nípa kíká àwọn wáyà tí kò kí ń ṣe ti PHCN. Èyí ni àwọn wáyà tí ó so òpó mọ́ ilé kọ̀ọ̀kan ní orílẹ̀ tí kò lédè tí à ń pè ní Nàìjíríà, tí ó sì ní ẹ̀ka èyí tí ó wọ inú Yorùbá Nation lọ. Kí wá ni mo fẹ́ sọ ní sáà yìí lórí ọ̀rọ̀ yìí? Òun ni wípé gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé àwọn òṣìṣẹ́ NEPA tí wọn ò bá múná wá fún èyí tí í ṣe 20 ọjọ́ ó lé 4 láàrin oṣù kan, tí wọ́n sì wá mú iná wá, ìyẹn iná mọ̀nàmọ́ná, fún ọjọ́ 6 láàrin oṣù kan, wọ́n á wá máa sọ wípé àwọn fẹ́ ká wáyà fún àwọn tí kò san owó iná ọjọ́ 6 tí wọ́n mú wá. Ìbéèrè kíní tí mo ní láti pé kí wọ́n ó dáhùn, ìyẹn àwọn òṣìṣẹ́ NEPA, ni wípé ṣé fún 20 ọjọ́ àti ọjọ́ 4 tẹ kò múná wá, ṣé àwọn tí wọ́n wà ládùúgbò, ṣé wọ́n gun orí òpó lọ láti sọ wípé wọ́n lọ ká wáyà tìyín sílẹ̀ ni? Ìyẹn dúró bẹ́ẹ̀. Tẹ̀síwájú sí i, mo wá fẹ́ kí ẹ̀yin òṣìṣẹ́ NEPA, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀gá níbẹ̀, kí ẹ mọ̀ wípé ẹ̀yin kọ́ lẹ ní àwọn wáyà tí ó so ilé mọ́ òpó tí ó wà nígboro àti wáyà tí ó wà lórí ẹ̀. Àwọn tí wọ́n kọ́lé yìí, àwọn tí wọ́n kọ́kọ́ dé àdúgbò ni wọ́n bẹ̀rẹ̀ sí ní rí òpó tí wọ́n sì ń ṣe wáyà wọ̀nyí. Lóòótọ́, ó lè jẹ́ pé lára àwọn òṣìṣẹ́ yín lẹ rán láti wá bá wọn rí òpó, láti wá bá wọn ta wáyà yìí nígbà tí wọ́n rí tí wọ́n sì ta, ṣùgbọ́n ẹ̀yin kọ́ lẹ lòpó, ẹ̀yin dẹ̀ kọ́ lẹ ní àwọn wáyà. Àwọn òpó tó jẹ́ ti ẹ̀yin PHCN ni àwọn òpó tó so àwọn ojú ọ̀nà ìrìnsẹ̀ ńlá bíi Lagos Ìbàdàn Express Road. Àwọn wáyà tí ó wà lórí àwọn òpó tí ó wà níbẹ̀ lẹ lè sọ pé ẹ̀yin lẹ ní, ṣùgbọ́n àwọn wáyà àti òpó tó wà ládùúgbò tìyín kọ́ ni. Ẹ jáwọ́ nínú wípé ẹ̀ ń lọ, ẹ̀ ń gun orí òpó, ẹ lọ ń já àwọn wáyà. Ohun tí ẹ bá kò nípa ṣíṣe eléyìí, ẹ faramọ́. Mo wá rọ ẹ̀yin tí ẹ wà ládùúgbò wípé ẹ pera yín jọ, ẹ ṣe ìpàdé àpérò. Ohun tó mọ́gbọ́n wá ni wípé kẹ́ ẹ gba ilé ẹjọ́ lọ, ẹ gba ilé ẹjọ́ lọ, kẹ́ ẹ sọ wípé kí ilé ẹjọ́ dá ẹjọ́ wípé NEPA kọ́ ló ní wáyà, kẹ́ ẹ sì ṣe àlàyé, kẹ́ ẹ sì kó àwọn receipt tí ẹ ní gẹ́gẹ́ bí evidence nígbà tí ẹ fi ra àwọn òpó àti ìgbà tí ẹ so àwọn wáyà wọ̀nyí. Gbogbo yín lẹ ní àwọn ìwé ilé yín, àwọn receipt yín sì wà ńbẹ̀. Ẹ má jẹ́ kí NEPA kí ó máa dún màhùrù màhùrù máa yín mọ́. Ìyẹn dúró ńbẹ̀. Mo wá fẹ́ sọ lórí ọ̀rọ̀ Nigeria 2023 presidential election. Nǹkan kan tí Mohammed Buhari fẹ́ ṣe ni tí kò sì fi sign èyí tí ṣe electoral bill ni wípé ó fẹ́ gbé àwọn Ìgbò méjì dìde: èkíní, Godwin Emefiele; èkejì, Pius Anyim Pius, tí ó fi ìgbà kan jẹ́ alága nínú ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tí a mọ̀ sí Senate, òun pẹ̀lú gómìnà tí a kò yàn, èyí tí a mọ̀ sí gómìnà Central Bank Emefiele, ló fẹ́ gbé jáde wípé kí wọ́n wá contest presidential election. Ó sì ń ṣe eléyìí láti fi lànà fún ẹni tó máa jẹ́, tó máa wá láti inú party kẹta, tó máa jẹ́ Fúlàní, pé òun ló máa fi wọlé, nítorí pé ó fẹ́ jẹ́ kó jẹ́ pé òun fúnra òun nìkan lòun mú ẹni tó jẹ́ candidate PDP àti ẹni tó jẹ́ candidate APC jáde. Mi ò fẹ́ jẹ́ kí a sùn ká sùn pa iyè. Lóòótọ́, àwa ti Yorùbá Nation ti sọ pé kò ní sí ìdìbò Ní orílẹ̀-èdè títí wa tá a mọ̀ sí Yorùbá Nation. Ṣùgbọ́n èyí gba àpérò, ó sì gba wípé kí a fọkàn sí ó dúró bẹ́ẹ̀. Mo wá fẹ́ sọ pé ó tọ́ kí a ṣe àpérò lórí ọ̀rọ̀ dúkìá àti ilé tí olóyè wa Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tèmi ń pè ní balógun àgbà pátápátá ní sáà yìí fún èyí tí í ṣe àwa ọmọ ilẹ̀ Yorùbá Nation, wípé dúkìá tí wọ́n fi sílẹ̀, àbójútó ó kàn án. Mo sì gbà á ní àdúrà wípé ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀dọ́, tí ẹ lọ fi ara yín sílẹ̀, tí ẹ ń ṣọ́bẹ̀, tí ẹ ń gbìyànjú, ó máa máa ṣeé ṣe fún yín ni. Olóyè Ìgbòho wa náà tí ó sì wà ní ìhámọ́, àní bí wọ́n ṣe lọ re bẹ́ẹ̀ náà máa bọ̀ re, nítorí pé kíni olóyè Awólọ́wọ̀ wọ́n lọ re níjọ́ òní, wọ́n sì dé náà pẹ̀lú ire náà ni wọ́n bá bọ̀. Ayé wa kò ní bàjẹ́ fún wa o. Àṣẹ ṣíṣẹ ń tọ́ṣẹ́ nípa àṣẹ àwọn tó dá wa.